Èyí ni bí Murphy Àfọlábí ṣe kú gan-an. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 yìí ni ìròyìn àgbọ́ṣehà náà gorí ẹ̀rọ ayélujára pé Murphy Àfọlábí ti kú. Bó ṣe kọ́kọ́ ṣòro fọ́pọ̀ èèyàn láti gbàgbọ́, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ awuyewuye wáyé lórí ikú ẹ̀, ohun tó pa á àti ibi tó kú sí, títí kan ètò ìsìnkú rẹ̀ pẹ̀lú. Báwọn kan ṣe ń sọ pé ọkùnrin náà ń wẹ̀ lọ́wọ́ nínú ilé rẹ̀ lẹ́kọ̀ọ́ ní ẹsẹ̀ rẹ̀ yọ̀, bẹ́ẹ̀ la tún gbọ́ pé oko eré kan lágbègbè Ọ̀yọ́ Aláàfin ló wà. Wọ́n níbi tó ti ń fò mọ́gi fò mọ́pẹ̀ káàkiri ló ti ṣubú tọlọ́jọ́ fi dé. Àwọn kan ní ìlú Òṣogbo tí í ṣe ìlú abínibí rẹ̀ ni wọn yóò sin sí. Wọ́n tiẹ̀ ní Àtáọ̀jà ìlú Òṣogbo ti pàṣẹ pé òun ń retí òkú èèkàn ọmọ bíbí ìlú òun yìí. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé inú Àjàó Estate lágbègbè Ọkọ́ta Ìsọlọ̀ níbi tí wọ́n ló ṣẹ̀ṣẹ̀ kó lọ lóṣù díẹ̀ sẹ́yìn ni wọ́n máa sin sí. Àwọn míín sì ní ó ti ń kọ́lé kan lọ́wọ́ lágbègbè Ìkòròdú, wọ́n níbẹ̀ ni Murphy Àfọlábí yóò sun oorun ìkẹyìn sí. Ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ òṣèré yìí tó lóun gbé lọ́dọ̀ rẹ̀ fún ọdún 4 tí àjọṣe àwọn kò sì yàtọ̀ sí tẹ̀gbọ́n-tàbúrò látàrí pé ọmọ ìlú Òṣogbo kan náà làwọn, ṣàlàyé ṣókí nípa bí Murphy Àfọlábí ṣe kú gan-an.
Ọmọ́wùnmí Adébísí lórúkọ mi. Mo jẹ́ ìkan lára àwọn ọmọọṣẹ́ àti ọmọ agboolé kan náà pẹ̀lú wọn, so bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi ni Murphy Àfọlábí jẹ́ sí mi. Lóòótọ́ kò ṣojú mi, ṣùgbọ́n bí a ṣe súnmọ́ wọn, tí nǹkan bá ṣẹlẹ̀, àwa náà la máa ń kọ́kọ́ gbọ́ àwọn information yẹn. Wọn ò lọ sí location, ilé lọ wà. So bóyá bíi pé orí ń fọ́ mi, kí wọ́n dẹ̀ rest sílé, kó choose láti rest sílé. So normal nurse dẹ̀ máa wá wò wọ́n ní ilé. So wọn ò ṣubú lórí igi, wọn ò lọ location, ilé lọ wà.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.